Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú ní ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà máa ń sọ. Àmọ́ kí wá ní ká ṣe fún ẹni tó rí ni tí ò mọ́jú, tó wá dúró tini nígbà ìṣòro? Ó yẹ ká sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ di Ọlọ́run wa kékeré ni, torí pé àjùmọ̀bí kò kọ tàánú, ẹni orí rán sí ni òun ló ṣe ní láàánú. Kí ló fa ìdí ọ̀rọ̀ yìí ni pé àmọ́ fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń bá mi pàdé nígbà àkọ́kọ́ àbí ẹ ṣẹ̀ṣẹ̀ bá mi pàdé náà, ẹ bá mi like fọ́nrán yìí, ẹ bá mi share, ẹ bá mi comment, kẹ́ ẹ bá mi subscribe sórí YouTube channel. Bẹ́ẹ̀ sì ni orúkọ mi náà ni Adéwálé wa àtúgbò ẹ mọ̀ sí Painkiller. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, actor Bámidélé tí gbogbo èèyàn mọ̀ sí Òkè Ìmẹ̀sí ni wọ́n sọ̀rọ̀. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tí àwọn nígbà ìṣòro. Kí ni ìṣòro tí wọ́n ní? Èmi tí ẹ̀ máa ń sọ, ẹ̀yin tẹ́ bá ti ń rí fọ́nrán mi kìíní, tẹ́ ti ń rí kejì, tẹ́ ti ń rí kẹta, mo máa ń sọ ní àwọn fọ́nrán yẹn pé ìwọ tó bá ti ń ṣiṣẹ́ tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ayélujára, tó ní ṣe pẹ̀lú ká máa sọ̀rọ̀, ká máa act, iṣẹ́ orin, iṣẹ́ movie, sọ̀rọ̀sọ̀rọ̀, kọ́lọ́hun kó máa ṣọ́ wa, nítorí kò ń ṣiṣẹ́ kékeré rárá, kò ń ṣiṣẹ́ kékeré o. Kọ́lọ́hun kó máa ṣọ́ wa ní o, kọ́ agbára ayé kó má mú wa. Àti pé inú ayé generally gan, ká pa tiṣẹ́ tì, kò ṣeré láyé, ogun láyé, ògo àtogun ọjọ́ ń rìn pọ̀ ni. Kí ló fa gbogbo atótónu tí mò ń ṣe látara ni pé ní ìgbà kan sẹ́yìn láìpẹ́ náà ni afẹ́fẹ́ ló kọlù bàbá wa Òkè Ìmẹ̀sí, actor Bámidélé tí a mọ̀ sí Òkè Ìmẹ̀sí. Afẹ́fẹ́ ló kọlù wọ́n tó dẹ̀ sọ wọ́n di àròkísí. Ha! Ayé tó tó ayé, káyé kó má ṣe mí, kó má ṣe ẹ̀yin tẹ̀ ń wo fọ́nrán yìí náà. Kí Ọlọ́run kó má fi wálẹ̀ fọmọ aráyé mú. Ọ̀rọ̀ tá a máa sọ tó máa aráyé máa dì mú, àwọn ohun tá a máa ṣe tó máa aráyé máa dì mú, tó máa fi jẹ wá níyà. Kọ́lọ́run kí ó má yẹ ká sọ, kọ́lọ́run kó má yẹ ká ṣe, kọ́lọ́run kó máa ṣọ́ gbogbo wa, ó sọ wọ́n dàrọ. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn dúró tì wọ́n, àwọn èèyàn gbárùkù tì wọ́n. Nísìnyí báyìí, wọ́n ti kọjá ìgbà tí wọ́n níṣòro yẹn, àmọ́ kí ni ohun tí wọ́n wá ní báyìí gangan ni ohun tó ṣe kókó. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tí nǹkan ṣe, ẹ jẹ́ á kí ẹni tí nǹkan ṣe torí àbúrò ikú tó wá yè, tó wá wò pé kò tí ì tán fóun, òun sì lè ṣe dáadáa nínú ayé. Ẹ jẹ́ á gbárùkù tì. Mo dẹ̀ tún máa ń sọ kọ̀kọ́ pé ẹ jẹ́ á máa gbárùkù tì ara wa nígbà tá a ṣì wà láyé, torí mo máa ń rí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìgbà tó nǹkan bá ṣẹlẹ̀, tí ẹ̀mí bá lọ tán la máa máa spread fake love. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. 1,000 yín, 200 yín, ká dúró tí èèyàn. Nígbà míì kò kí ń ṣe financially yẹn gan, presence yín nínú ayé ẹlòmíì gbà míì náà, ó máa ń go a very long way. Wọ́n máa appreciate ẹ rárá dà nígbà tó bá kú tán, kẹ́ wá máa ṣe ojú ayé, kẹ́ wá máa show wọn ní love. Campaign after election kò ní kankan ṣe pẹ̀lú election yẹn. Òun ló fà á tí a fi ń bẹ gbogbo ẹ̀yin ará ilé, torí actor Bámidélé Òkè Ìmẹ̀sí ti sọ̀rọ̀ sókè, wọ́n ní àwọn need assistance fún accommodation. Wọ́n ti pass through ìtọ́ pass through, àmọ́ wọ́n need assistance for accommodation báyìí. Wọn ṣáà lè máa gbé lọ́sípítù lọ, wọ́n need ibi tó máa máa gbé. Ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Nígbà míì ẹ lè má fún wọn lówó, ẹ̀yin náà lè nílé kan tẹ́yìn ní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lókè òkun tí wọ́n kọ́lé sí Nàìjíríà tọkọ̀ ti pa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà Nàìjíríà tó nílé mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje tọkọ̀ ti pa. Ẹ rántí pé tí a bá kú tán, a lè mú lọ sí ọ̀run. Tá a bá kú tán, wọn ò ní sin wá pẹ̀lú ₦1 wa báyìí. Bọ́ tiẹ̀ sin ẹ́ pẹ̀lú ₦1 gan, kòkòrò lá jẹ́, a lè mú dọ́run. Àmọ́ tá a bá ṣe fúnyàn láyé, gbogbo ọjọ́ tẹ́ni yẹn bá ń sunu lé yẹn àbí tó ń rántí oore tá a ṣe fún yẹn ní ládàá ẹ̀ máa máa bá wa. A dẹ̀ tún mọ ohun tí a máa ṣe tí Ọlọ́run máa máa wò mọ́ wa lára. Mímọ̀ ṣe wa kọ́ o pé ọwọ́ wa ń jí, à ń ṣe, ó ń bọ́ sí i, à ń gbàdúrà, àdúrà wa ń gbà, à ń lé, ó ń ba, kò ń ṣe mímọ̀ ṣe wa. Àmọ́ ohun tí a ṣe tí Ọlọ́run wò mọ́ wa lára. Òun náà ni màá fẹ́ ká jọ ẹ jẹ́ á gbárùkù ti bàbá yìí. Wọ́n need the accommodation.
Ó lè má jẹ owó lẹ máa fún wọn. Tẹ bá nílé tó lè máa gbé, ẹ kàn sí wọn, ẹ fi ṣe wọ́n lóore. Ẹ lè ní kán máa gbé bẹ́ẹ̀ lọ ná pending the time tó máa fi rí bòmíì náà. Ìyẹn náà wà òkè. Bó dẹ̀ jẹ́ owó náà lẹ máa fún wọn pé kí wọ́n fi gba ilé kan tí wọ́n máa máa gbé, ẹ ṣàánú wọn. Bó dẹ̀ jẹ́ lára owó tí wọ́n nílò náà lẹ máa fún wọn, tí kò kì í ṣe gbogbo ẹ̀ náà, ẹ ṣáà ẹ ṣàánú wọn. Ẹ ká tó wá kí bàbá wa Kibla of Music, ká kí wọn kú oríire tí torí bàbá ti di latest grandpa in town. Kibla of Music, wọ́n ti di latest grandpa. Ìyẹn ta ni mò ń sọ? Gbádùn la mọ̀, bàbá Súlè Àlàó Màláìkà káfà. Bàbá wọn ti di grandpa báyìí torí ọmọ wọn ó ti bímọ, ọmọ obìnrin wọn ti bímọ báyìí. Bàbá ti di grandpa báyìí. Ẹ ní agboolé fújì, oore kan tún lè kàn sí nìyẹn. Wọ́n yà líle jù báyìí lọ lórí ìkànnì Ojútólé Tẹlifíṣàn ní àkókò yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń bá mi pàdé nígbà àkọ́kọ́, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Adéwálé Wàtúwò, ẹ mọ̀ sí Painkiller. Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ dẹ̀ bá mi share fọ́nrán yìí, ẹ bá mi share, kẹ̀dẹ̀ bá mi subscribe sórí YouTube channel yìí. Dàbọ̀.